Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kàlẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Yes ma, orúkọ yín mà?
Orúkọ mi ni Mọ́mí Kejì.
Mọ́mí Kejì, kí ló ṣẹlẹ̀? Àrí ní ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ ṣé gan sà. Ẹjọ́ ọkọ mi àti ìyá ẹ̀, so ni mo wá fi sùn. Wọ́n gba ọmọ méjì lọ́wọ́ mi.
Again?
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe gbà á?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé fìtìnàtì náà ni dẹ̀ àti àwọn wọ́ wọ́n àti ẹsẹ̀ wọn gùn gan. Gbẹ́mí.
Ẹsẹ̀ wọn gùn, wọ́n ga ni.
Mo fẹ́ as in, wọ́n ṣà ń fòrò mi ṣá. So oríṣi kan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn tí ó jẹ́ kí n ṣáà yẹ̀bá ṣá ìyẹn kúrò ní ọ̀dọ̀ wọn. So mo dẹ̀ bó ṣe ṣẹlẹ̀ náà gbàrà, mo ti kọ́kọ́ wá síbí báyìí. So àwọn parents ṣáà ní pé kí n ṣe sùúrù, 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 sùúrù. Gbà tó wá dé last year, so mo ṣàgbọ́n lọ sálẹ̀ sí, mo lọ report wọn bẹ̀. So wọ́n ṣáà ní pé okay, pé ká parí ìjà nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá, but still náà kò sí àyípadà kankan rárá àti rárá.
Ẹ parí ẹ̀ ń gbà yẹn?
Kò parí. Mi kò tiẹ̀, because nǹkan tó ibi tó ń la sí ni pé ká lọ gbalé. Èmi gangan mo ní kó yẹ ká lọ gbalé. Mo ní kò sí, mi kò sí peace.
Ẹ̀ ń bò lẹ́ ń gbé tẹ́lẹ̀?
Ọ̀dọ̀ ìyá ẹ̀ ló kọ́lé yẹn.
Níbo nìyá wọn ń gbé?
Òkè Túnú.
Kì í ṣọ̀dọ̀ ìyá wọn lẹ̀ ń gbé ṣá?
Ibẹ̀ náà ni.
Ibi tí ìyá No, ìgbà yẹn, ibi tí ìyá ń gbé lẹ́yìn náà ń gbé.
Mi ì gbé bẹ́ẹ̀ mọ́ báyìí. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ bọ́ọ̀lù ṣe wá gbọ́n méjì lọ́wọ́ yín tẹ́ fi ń.
Ẹ ṣe gan sà. Wàhálà náà gbé kalẹ̀. So báyìí gbé wàhálà yẹn kalẹ̀, èmi lọ sí ọ̀dọ̀ wa pé kán bá mi bá wọn sọ̀rọ̀, torí èmi náà mo máa ń bẹ̀ wọ́n pé ẹ̀mọ̀ ilé ọkọ á ní ẹ̀kọ́ ẹ̀kọ́ ní ìran kan bẹ̀. So ọ̀rọ̀ yẹn ṣáà ó ṣáà padà díran tó tẹ́ pé àwọn nǹkan mi tiẹ̀ kéèyàn máa tú, ó ṣáà bẹ̀rẹ̀ sí í jáde sí ìta. Fúnra náà ló lé mi, torí mo tún padà síbẹ̀ pé à mi lè fi àwọn ọmọ yẹn lẹ̀. So ó dẹ̀ ní pé kí n máa lọ, pé òun ní pé ká ní pé mo lágídí gan wọlé ni, òun ò bá pa mí nǹkan kan bẹ́ẹ̀. Ah, gbà tó yẹ tó wá di pé ọ̀rọ̀ ikú lọ̀rọ̀ tó wà lẹ̀, mo ṣáà stay back sí ọ̀dọ̀ wa. So láti gbà yẹn, in fact, bó iṣẹ́ tí mo ṣe gan lọ́dọ̀ wọn, mo ní láti fi gbogbo iṣẹ́ yẹn sílẹ̀. Gbà tó tún wá yá, mo ṣáà ṣe sùúrù, mo ń gbàdúrà náà ni. So later fẹ́ràn ló tún wá pe neighbor wa pé yẹn kí wá kó ẹrù mi o, nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, àwọn àbúrò mi dẹ̀ ló bá mi kó wọn bá àti mo ní pé mo wá kí yẹn kí n bẹ̀rẹ̀ iṣẹ́ àti tí màá fi yẹn máa pa ìrònú rẹ tí máa tún jáde. So títí tí ṣá.
Ìgbà tẹ́ fẹ́ kúrò yẹn, ṣé ẹ káwọn ọmọ yín dání ni?
Ẹ mọ̀ pé trust ohun gangan ló kó bá mi débi tí mo wà, because mo ṣe àti mo fọkàn tán wọn pé wọn ò lè ṣe mí ní ìjàmbá. Mo lè mi àti mi tẹ mi mọ̀ pé mo lè gbólé tó ṣẹlẹ̀ gan lè ṣẹlẹ̀ tí máa ní pé mo rò ó àbí kó wọ́n jẹ́ṣẹ̀ fún mi, irọ́ ni mò ń pa.
Ọmọ ọdún yìí làwọn ọmọ tẹ́ ń sọ yìí?
Ẹ̀, àkọ́bí mi yẹn máa pé 8 ní December yìí. So kí second born mi, òun máa pé 5 ní next year March.
Fine. Àtìgbà wo ni ẹ ti dàrú tán pátápátá?
Mo ṣe rí, èmi ò fẹ́ bá dàrú, torí mo sì ní hope pé bóyá ó máa tún change ló jẹ́ kí n tún gbé wá síbí báyìí. Ìgbẹ́lẹ̀ keje tí mo máa wá nìyẹn. Ìgbà àkọ́kọ́ tó kọ́kọ́ wá.
Seven times.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà àkọ́kọ́ tó kọ́kọ́ wá, ó kọ́kọ́ yọjú. So wọ́n ṣàbá wa dá wípé kó gbalé, pé because àwọn ọmọ yẹn pé wọ́n kéré, pé mo dẹ̀ ní access, full to access àwọn ọmọ yẹn. Ó ṣàlóhùn lè fi òun sílẹ̀, pé òun ò lè kúrò ní ọ̀dọ̀ yóò. Mo ṣáà so wọ́n ti dájọ́ fún wa, èmi ṣáà ń wá, wọ́n bá mi pè é, kò ní yọjú. Gbà tó dẹ̀ yọjú ní ẹ̀ lápẹ́ last week tí mo tún wá wá, so ó ṣáà kò gbé kọ́ wọn mọ́. So wọ́n á pe mọ́mí ẹ̀, ìyá ẹ̀ ṣáà ní pé yẹn kí n máa mú nǹkan wá ni. Ah, àti tó wá ní àkíní kó máa mú wá o, pé ṣé rice kí n máa gbé àbí kí n máa gbé wá wá. Wọ́n ṣáà ní owó ni kí n máa mú wá. Ah, so èmi ọ̀rọ̀ yẹn ṣáà wọ́n ṣàbí ká máa lé pé ká wá ló wọ́n sọ fún pé he must come today. So ó wá o, he came.
Ó wá lónìí?
Ó wá. So wọ́n á gbé kó ṣe sùúrù pé kó jẹ́ kí a sọ kọ́mọ Nàìjíríà bá wa dá sí i. Ó dẹ̀ ní pé èmi ni kí n máa lọ, pé òun ní kankan tí òun fẹ́ sọ, pé bọ̀tán bá pé òun o, òun ò lóun ò wá. Ǹjẹ́ ní fine, èmi mo bí àwọn ọmọ ẹ̀, mi lè jẹ́ kí mi ṣe gbọ́dọ̀ tẹ̀síwájú báyìí pé kí n wá, as in mi ò ṣe sùúrù yẹn mọ́.
Gbà ó lẹ ti rí àwọn ọmọ yìí last?
Níwájú ọlọ́ba tèèyàn, ibi tó bá dá sí sáyẹ́nsì lé ni pé torí ọ̀rọ̀ yẹn ó lọ, so pé kí n lọ máa wo àwọn ọmọ làwọn náà sọ. Ah. So èèyàn kan wọ́n ṣàlàyé mo ní kí n máa gbàdúrà. Mo ní ọ̀rọ̀ yìí ti kọjá àdúrà, Bí mi ṣe èmi mo.
Ọ̀rọ̀ lè kọjá àdúrà.
Ah, kò kọjá àdúrà, pé ó ti kọjá pé bọ̀ sínú mò ń gbàdúrà, kódà mo máa ń gbàwẹ̀. In fact, kò mi rí ó tún.
Ọdún mélòó lẹ ti ìgbà wo lẹ ti rá àwọn ọmọ yín last?
So, No, mo rí wọn ní last week because I went to their school 7 to that, mo lọ wò wọ́n ní school. In fact, first born mi, ọmọ yẹn ti withdraw because mo máa ń gbé nǹkan lọ. So nǹkan tẹ́ kí n dèrò bíbá yìí gangan gbàtọ́ resume, so mo park àwọn ẹrù wọn, àwọn tí mo fẹ́ gbé fún wọn, gbé aṣọ, mo gbé lọ. So tíṣà wọn á pè mí pé èpè ló fi ránṣẹ́ wípé sóhun tọrọ kankan lọ́wọ́ mi, kò ṣàyẹ káwọn ọmọ yẹn gbẹ́rù yẹn lọ sílé. So aṣáà lọ gbẹ́rù yẹn ní Monday. Monday yẹn náà mo máa wò pé, ah, mi ì lè take ẹ̀ mọ́, let me just call them. Mo fa wá sí ibi ìbá. So fifth week ìyẹn, ẹ má bínú torí term la teacher máa ń kà, èmi ń teach ni. So upper week ni mo lọ tún lọ check àwọn ọmọ yẹn. So ẹ mọ̀, ìyẹn ti ń gbọ́n, ìyẹn first born mi. So wọ́n dà kan tí kò gbó sí ní orí ọmọ yẹn withdraw. In fact, mi ì rẹ́ anything dání because ẹrù tí mo rà gan, ìyẹn mo gbé sílé ni more than 3 months báyìí tí mo ṣáà ń wò ní ojú.
Fine, that means ẹ rí wọn ní.
Bẹ́ẹ̀ ni, bọ̀ pé.
Before kẹ́ tó rí wọn yẹn, ìgbà wo lẹ rí wọn? Ṣé ẹ máa rí wọn frequently?
Rárá, wọn ò gbà. In fact, ibi tí wọ́n bá wa dá síbẹ̀ yẹn gan ní pé kí ló máa wò wọ́n àti wọn, ah, absolutely.
Ok, kí lorúkọ ọkọ yín yẹn?
Abdullahi Elijah Kayode ó ní mo mọ̀ ẹ̀wọ̀n, ó ní wọ́n mọ̀ sí.
Abdullahi.
Bẹ́ẹ̀ ni.
Elijah.
Kayode.
Káyọ̀dé.
Bẹ́ẹ̀ ni sà.
Àkó mẹ́ta nù. Mr Abdullahi Elijah Káyọ̀dé, iṣẹ́ níbo ló ti ń ṣiṣẹ́?
Ah, wọ́n márúwá náà wà ń sìn báyìí.
Níbo ló ti wà márúwá?
Wọ́n dà pé òun náà bẹ̀rẹ̀ torí mi ò fi gbọ́ra jáde.
Ok, Mr Abdullahi Elijah Káyọ̀dé, níbo ni wọ́n ń gbé?
Wọ́n ń gbé ní tòsí báràkì Òkètùnú, ilé wọn ò jìnnà rárá.
Mr Abdullahi Elijah Káyọ̀dé, wọ́n ní ẹ̀ ń wa márúwá bí wọ́n ṣe sọ, wọ́n dẹ̀ lẹ́ ń gbé Òkè Ìtùnú.
Ìgbà side. Bẹ́ẹ̀ni, tòsí Adámàsìngbà.
Ok, ká tó dé Adámàsìngbà.
Ilé wọn ò jìnnà sí ibi barracks.
Ok.
Gate barracks.
Ẹ jọ, ẹ yọjú sí wa. Ó ṣeé ṣe wọ́n lẹ wálé ní, wọ́n sì ní bóyá ńgbà tí wọ́n bá yín sọ pé bóyá ọ̀rọ̀ yẹn á dórí rédíò, ẹ sì ní kí wọ́n ní ìṣó. Ẹ̀yin náà lè wàá sọ bóyá ẹ sì lè ní n tó jẹ́ níhùn láti sọ ju tiẹ̀ lọ. Ẹ mọ̀ pé ilẹ̀ tí ò bá sì tójú ẹni sú, ìyẹn mú òkun rẹ̀ rìn. Mr Abdullahi Elijah Káyọ̀dé, a máa retí yín. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.